Another reason for third party in marriage and family is negligence of responsibilities in that marriage. When the husband failed to carry out or perform his duty as or his responsibilities as husband, then it could lead to inviting third party into that marriage. And if it is the wife that fails to carry out her own responsibilities in that marriage, then it could lead to a third party in that marriage. Yes. So when both couples fail to carry out his or her own responsibilities at home, then it may lead to inviting the third party to come and say one thing or the other. Yes. Ìgbà tọ́kọ bá kọ̀ tí kò ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ nínú ilé, tí ìyàwó kọ̀ tí kò ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé, kò sígbà tí ọ̀rọ̀ náà ò ní lè yọrí sí ọ̀rọ̀ ẹnìkẹta. Why? Because sígbà tí the other party ò bá lè bear ẹ̀, let's say the husband failed to carry out his responsibilities in the home, maybe intentionally or unintentionally, if the woman could not bear it, eh? Because there are homes today that it is the wives, or it is the wives of the homes, that are shouldering all the responsibilities in marriage and family. They are playing both the roles they are expected to play as wives and the one that are expected to be carried, to be performed or to be carried out are as the husbands in the home. The wife will be responsible for paying the school fee of the children, buying clothes for the children, paying house rent. How many wives can bear that? Eh? How many wives can shoulder all those things? Tí kò ní sọ̀rọ̀ pé ara ní òun, tí ò ní ké sẹ́nì kẹta pé ẹ máa gbà mí. Ìgbéyàwó mi mà ti dogun, ó mà ti dílé ogun, ilé mà ti kúrò nílé ayọ̀, ó mà ti dílé ogun. So failure to perform your responsibilities in the marriage can lead to third party in your marriage. That is it. And if it is the woman that failed to carry out her own responsibilities as wife, eh? If the husband could not bear it any longer, it could lead to third party. You can't cook, you can't sweep, you can't clean the house, you can't do the house chore. You are not ready to do anything. The husband will go to his place of work with hunger. He will come back from the work without even meeting anything at home to eat. If he could not bear it again, eh? If he can't bear it again, he will begin to tell people here and there, anybody that is care to listen, he will tell that person what is passing through in his marriage. In his marriage. And that's why it is important for every one of us to carry out our own responsibilities in the home. As we should ought to, we ought to. That is it. Shall be well with us in Jesus' name. Not only that, let's look at another thing. Communication gap is another reason why third party come up in marriage. Àwọn nǹkan tó máa ń mú kí làgàtà kẹ́nìkẹta wọnú ìgbéyàwó nìyẹn. Communication gap. You don't communicate. You don't communicate effectively. We have treated communication the other time. We are still looking at it now. Communication gap. Nígbà tọ́kọ àtìyàwó bá ní jókòó kan jókòó kan jọ plan nǹkan kan jọ sọ̀rọ̀ kí gbogbo ogun régé kó dán mọ́rán. Tá a bá ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, tá a ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Tí communication gap bá ti wà nínú family, ilé yẹn ń wó lọ díẹ̀díẹ̀ nìyẹn. That's another cause of third party in marriage and family life nìyẹn. Not only that, lack of emotion or lack of emotional maturity. Lack of emotional maturity. You as husband, if you are immature emotionally, you talk here and there, you talk here and there, you talk to just anybody. You talk just anyhow, anyhow. Àbí wọ́n ni ìwọ ìyàwó tẹ́ pé o lè kó rẹ níjánu, o mature, emotionally o mature. Tó bá ti face nǹkan kékeré bí eléyìí báyìí, o ti dànù.
Gbogbo èèyàn ti rí ọ, wọ́n ti rí ọ, wọ́n rí pé ara ẹ ti dànù. Gbogbo èèyàn ti máa béèrè question oríṣiríṣi. Emotional immaturity. Ara nǹkan tí wọ́n sọ pé a gbọ́dọ̀ àwọn questions tá láti pass kó tó di pa wọnú ìgbéyàwó nìyẹn. We need to be emotionally matured. Emotionally matured, vocationally matured, financially matured. Báwọn kan náà sọ pé a gbọ́dọ̀ mọ̀ before kó tó di pé a wọnú ìgbéyàwó, a gbọ́dọ̀ ti pass gbogbo àwọn test wọ̀nyẹn. Ṣùgbọ́n nísìnyí tí yóò bá wà mature, ọkùnrin tó dàbí tó ń hùwà bí obìnrin, ẹ ò mature rárá. Wàhálà ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Not only that, lack of self-discipline or self-control can also serve as a cause for third party in marriage. You can't discipline yourself, you can't control yourself, you can't bridle your tongue. You talk just anyhow. You reveal your secret to just anybody. Just anybody. That's bad. That's another cause anyway. Lack of self-discipline, self-control. When the husband lacks self-control or the wife lacks self-control, gbogbo nǹkan tó bá ti ń ṣe bẹ́lẹ̀ ó fẹ́ yóò gbọ́ná kò lára rẹ̀ ni. Ẹ ìgbé ayé tami dànù, ìgbé ayé tami dànù ló ń gbé, ìgbé ayé tami dànù. Bó bá délé yóò ta dànù, bó bá dé tọ̀hún yóò ta dànù. Ṣáyé nìyẹn. Àwọn nǹkan tó máa ń fa wàhálà nínú ìgbéyàwó nìyẹn tí àwọn ẹnìkẹta máa fi ń yọjú, tí làgàtà máa fi ń yọjú. Not only that, arrogance is another factor for third party in marriage and family. Arrogance. Arrogance. Ní àbá ti gbéraga tó gbéraga tó wú kọ́kọ́kọ́kọ́kọ́. Bí wọ́n bá bẹ sọ̀rọ̀ ò gbọ́ correction. Bí wọ́n bá gbẹ sọ̀rọ̀ ò gbọ́ correction. Tí èyí tí ń bẹ nínú ẹ̀yẹn ló máa ṣe dandan. Eh? You are not ready to yield to correction. Your wife is complaining, complaining all the time. "I don't like this, I don't like that." But you turn a deaf ear to her complaints. Or your husband is the one complaining every time concerning the way you are doing things, the kind of lifestyle you are putting on. But you will never listen to the complaints and correct yourself. You won't do that. Whatever you decide within you is what you must do, whether right or wrong. No, that home cannot be peaceful. It cannot be peaceful. And if the home is not peaceful, lo and behold, third party will come up. Third party will come up. That's another arrogance. It's another factor. Yes, another factor for third party in marriage. Eh? Drinking or drunkenness. It's another factor. Bá ti rí àwọn tó mọtí bí eléyìí báyìí, kò síbi tí wọ́n ti lè sọ̀rọ̀. Gbogbo àṣírí ayé wọn àtàṣírí ilé wọn ní beer parlour ni wọ́n ti sọ gbogbo ẹ̀. Wọ́n ti sọ gbogbo ẹ̀, wọ́n ti sọ gbogbo ẹ̀ fáwọn ọ̀rẹ́ wọn. Wọ́n ní àwọn heart under the influence of alcohol. So ẹ jẹ́ ká kíyèsára o. Tó bá jẹ́ pé àwa ò fẹ́ ẹnìkẹta nínú ìgbéyàwó wa, tí ẹ sì fẹ́ kí ìyàwó yín kó ní nǹkan tó ń pè ní emotional trauma, kó máa pass through pains tí kò ní lè ṣàlàyé fáwọn ènìyàn níta, nítorí pé kò fẹ́ kí ayé mọ, kò fẹ́ kán mọ àṣírí ìdílé ẹ̀, tàbí ọkọ ló ń bí ẹ̀, tó ń bí ẹ̀, tó ń bí ẹ̀. Many has died today because they cannot open up. They cannot open up what they are passing through at all. The experiences that they have at home, they cannot share it with people. Why? They are trying to cover their secrets, cover their secrets, so that people don't know what they are passing through at home. In this regard, many has lost their souls. Many have lost their lives. Àwọn kan wọ̀nyẹn ni. Ṣùgbọ́n ẹni tó bá ti rí pé òun ò lè para òun dànù, yóò bẹ̀rẹ̀ sí ní rojọ́ ká. Ẹ jẹ́ ká kíyèsí now. We profess love. Eh? When we are dating, when we are courting each other, we profess love. But all of a sudden, the love disappeared in the marriage. And we don't ask ourselves, what caused this? Why? And seek for a solution. These are things that are causing third party in marriage. If you don't want third party in your marriage, then you need to be careful. Eh? And talk some senses to yourself.
To yourself. Bára yín sọ̀rọ̀, ẹ pààrọ̀ àtọ̀dọ̀fínú yín kẹ́ bá sọ̀rọ̀. Àwọn míì wà bẹ́ẹ̀ tẹ́pọ̀ sọ pé wọn ò fẹ́ sọ àṣírí wọn síta. Wọ́n ń gbé sínú, gbé sínú, gbé sínú, gbé sínú. Ẹnì yẹn bẹ̀rẹ̀ sí ní down emotionally, ó down emotionally until tó fi yọrí síkú, tó yọrí síkú. Ikú àìtọ́jú ò ní pa wá o. Ẹ jẹ́ kíyèsára, ẹ jẹ́ kíyèsára. Lórúkọ Jésù dára fún wa o. Daddy, ẹ̀yin náà ẹ change, mummy, ẹ change. Ẹ̀yin tọ́rọ̀ yìí bá bá wí nínú ìdílé, tọ́rọ̀ yìí bá ti bá yín wí, ẹ ronú, ẹ pìwàdà o, ẹ yí padà o. Torí àlàáfíà ti lé yín ni o. Àlàáfíà lé yín làwọn bá yín sọ o. Olúwa ló sì ní ká bá yín sọ, torí pé Ọlọ́run ò fẹ́ kí léyìn ó wó, Ọlọ́run ò fẹ́ kí léyìn ó dàrú, Ọlọ́run ò fẹ́ kí Sátánì gbẹ̀jọba lé yẹn. Òun ló ṣe gbé wa, tó ṣe ní ló gbé wa dìde tó ní ká máa sọ àwọn nǹkan wọ̀nyí nígbà tí àkókò yìí. Shall be well with us in Jesus' name. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàtúnṣe o. Ẹ máa jẹ́ kí ẹ̀kọ́ yìí dúró sọ́dọ̀ yín nìkan. Please, ẹ share ẹ̀ fún àwọn ọ̀rẹ́ yín. Share to people, people in your platform, people on your contact. Ẹ share ẹ̀ pẹ̀lú wọn. Ẹ share ẹ̀ ní Telegram, ẹ share ẹ̀ ní Twitter, ẹ share ẹ̀ ní Facebook, ẹ share ẹ̀ ní TikTok. Ẹ share ẹ̀ kí gbogbo àwọn èèyàn kọ́ láǹfààní, káwọn èèyàn láǹfààní sí àwọn nǹkan wọ̀nyí. Lórúkọ Jésù, á dára fún wa. Not only that, ẹ like, ẹ comment pẹ̀lú, ẹ dẹ̀ follow page wa. Tẹ́ bá ṣe àwọn nǹkan wọ̀nyí, inú wo dùn, ẹ múnú wa dùn, ara wa máa yá gágá, á tún lè máa sọ sí, á tún lè máa sọ sí. Bọ̀tọ́ ẹ pé ẹ̀kọ́ mú tí kò ń bẹ̀ tí ẹ sọ pé kí ló ń wí gan ẹ tí ẹ ṣí ẹ tẹ́ pé ọ̀dọ́ yín nìkan ló hẹ́ǹdì sí. So àwọn òṣèlè tó lu aràn wa náà anyway. Lórúkọ Jésù, á dára fún wa. Thank you for being there. God bless you.